Ẹ má jẹ́ àlọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá rí bẹ́ẹ̀, kayfa nata'amalu ma'a al-khilaf bayna al-ulama? Táwọn àfa bá ń jà, béèyàn méjì bá ń jà, báwọn abiyì méjì bá ń ferí sọra wọn, kí lójúṣe tèmi àti ẹ? Ẹ já wọnú tàn alukur'an, yóò yé ọ àtẹ̀mí pé tá a bá padà sínú alukur'an, á rí wípé láàrin àwọn ẹni rere ìjà ti ṣẹlẹ̀ sẹ́yìn. Tá a bá wọnú kur'ani, alukur'ani ti kọ́ wa ní pé ọgbọ́n wo la lò, strategy wo la lò téèyàn méjì tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá wà tí gbọ́n mi sí omi ò tó bá wà láàrin èèyàn méjì. Ẹ jẹ́ n rán ọ létí ìtàn ànábì wa Yusufu aleyhi salatu wa salam àtàwọn ọmọ ìyá rẹ̀. Látẹ̀sírí bá alaykumul yawma. Bàbá dáadáa, ó mọ bó ṣe parí ìjà àwọn ọmọ ìyá méjì. Bó ṣe yẹ kí wọ ọ̀gá kọ́ ọmọ bó ṣe máa parí ìjà nínú iléeṣẹ́ rẹ̀, kí wọ òbí bó ṣe máa parí ìjà láàrin àwọn ọmọ rẹ̀. Ànábì Yakubu ni látẹ̀sírí bá alaykumul yawma. Ẹ ti ṣaburú náà, mọ̀ kó o ṣe é da ẹ̀yin àbúrò, ẹ̀yin ẹ̀gbọ́n Yusufu, tẹ́ ẹ conspire lérí òun nìkan, tẹ́ ẹ fẹ́ pa nítorí pé ẹ rí bọ́lọ̀ ń gbéga. Àmọ́ gbà tọ́lọ́run ò ti gbà fún yín, ẹ mọ̀ wulẹ̀ rojọ́ mọ́. Yaghfiru Allahu lakum, Ọlọ́run ó foríjì yín. Wa huwa arhamur rahimin. Ẹ wo bí ó ṣe dá sí. Inú Yusuf ò bàjẹ́ wípé bàbá àwọn ó fi àwọn lẹ̀, àbí pé bàbá àwọn ọ̀yà sí i pé n ti ń bẹ láàrin àwọn kọ̀ọ̀kan wọn. Àwọn ọmọ ìyá Yusufu náà tí wọ́n ṣaburú fọmọ ìyá wọn, àwọn náà gba kíni, àwọn náà gba kí làwọn ọmọ ìgboro máa ń pè, àwọn náà gba breakfast tiwọn, wọ́n gba gbàsgbòs tiwọn pé à ẹ ṣe dá, ẹ mọ̀ wulẹ̀ ọ̀rọ̀ òdùn lẹ́nu yín, ẹ ṣaburú fọmọ ìyá yín tó báyìí, àmọ́ Ọlọ́run fèrèjì yín. Ẹ wí bàbá wọn ṣe bá wọn parí ẹ̀. Bó ṣe yẹ kí gbogbo olórí ìlú, bó ṣe yẹ ká máa ṣe nìyẹn. Ẹ wọ ọ̀nà tí bàbá wọn sọ pé kí Yusufu ó mójúkù, ó gba àmójúkù lọ́wọ́ Yusufu pé Yusufu fọwọ́ wọnú. Àmọ́ ó fún àwọn ọmọ ìyá Yusufu tán ṣaburú náà, ó fún wọn ní gbàsgbòs, ó sì ṣàtúnṣe láàrin wọn. Ọ̀yá, ẹ já lọ síbi ìtàn Ànábì Musa àti Haruna. Ẹ̀kọ́ wo ló kọ́ wa? Ànábì Haruna ńgbà tí ò sí Musa ńlé, ó pawọ́pọ̀, ó conspire pẹ̀lú àwọn Bani Israẹla. Ó ṣe nǹkan tí Musa ò fẹ́. Wọ́n sin ògédèǹgbè màálù. Eléyìí tí ń sọ yìí ń sì ń ṣe foundation fún ibi tá à ń lọ ni. Ògédèǹgbè màálù yìí, Haruna mọ̀ pé Musa ò nífẹ̀ẹ́ sí. Àmọ́ o, Haruna, Musa wá padà dé, ó rí i pé tóun ní kí Haruna ọmọ ṣe, ó ti ṣe. Gádọ́ba Musa, ànábì Musa bínú, wà ákẹ́dá bìrásì akhihi Harun. Ó di Haruna, ó di lórí mọ́, bẹ̀rẹ̀ sí ní tìǹtìkùtì mímú kùnú sẹ́yìn pé Musa burú, ó fẹ́ lè là á lórí mọ́lẹ̀. Inú ti bíi pé ó ṣe ń tó dùn mí. Ntí baálé ilé ọba tí ọba ní jẹ, ìyáálé ilé tí ọba fẹ́ wàhálà tó fẹ́ pẹ́ lé ọkọ ò ní ṣe. Yabna umma innal qawma istad'afuni. Má bínú sí mi, ìwọ ọmọ ìyá mi. Ẹ kìí ṣe mí náà, mo wà tempted ni, wàkádù yaqtulunani, wọ́n fẹ́ pa mí ni. Fala tashmit bi al-a'da, má jẹ́ kọ́ta ó yọ̀ wá. La ilaha illallah. Fafahima Musa al-amra wa da'a. Ọ̀rọ̀ tó dáa tó jáde lẹ́nu Haruna ni ó jẹ́ kí anabi Musa ó tètè lágbọ́yé pé àṣetánì ni wọ́n fẹ́ dàrin wa rúnu. Anabi Musa wa bẹ lọ́hùn, Rabbi gifirili wa li akhi, Ọlọ́run foríjì mi, foríjì ọmọ ìyá mi náà, wa adkhilna fi rahmatika, fi wá sínú àánú wọ Ọlọ́run. Allahu akbar. Ní kínkínní, ẹ jẹ́ wá ṣe rọ́bùtù bayna Laylatul Qadri, kí n fi mọ̀ pé n ta fẹ́ gbéyẹ̀wò lórí ètò wa lẹ́ni, ó ní ń ṣe pẹ̀lú salam. Kò sí ti ń jẹ́ salam, peace àti àlàáfíà ni. Torí pé Ọlọ́run sọ pé salamu nìhíyà, òru yìí o, òru àlàáfíà ni. Àtàmátìlà ìlfàjìrì, òru yìí o, àwọn màláìkà tó sọ̀kalẹ̀ oníṣẹ́ méjì tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ní wọ́n fi yé wa pé òru yìí kún fún àlàáfíà látàlẹ́ títí tílẹ̀ ó fi mọ́. Fa kayfa tabqa qulubuna mali'atan bil khisam. Báwo la ṣe máa wá jà tá a máa bínú síra wa? Báwo la ṣe máa jagun láàrin ara wa tá a ní lè lágbọ̀ọ́yé ara wa? Tọ́lọ́run sì fún wa láǹfààní Laylatul Qadri wípé àyè àlàáfíà ni, tá a wá ní fàyè lẹ̀ fún àlàáfíà. Bí ọ̀pọ̀lọpọ̀ gbígbàdúrà ṣe pọ̀ tó, bí oore Ọlọ́run bó ṣe gbọ̀pọ̀ tó lásìkò yìí, èyí tó dá mi lójú ni pé ẹnikẹ́ni tí ọkàn rẹ̀ ò bá dá sọ́mọ làkejì, òun tó òun ò ní ní àǹfààní nínú gbígbàdúrà tí mẹ́ńbẹ́. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kó fún mi ní yọ̀ǹda kí n láǹfààní gbígbàdúrà kórìíre Laylatul Qadri kó lè bẹ́ mi àtẹ́bí mi àtọmọ mi àtàwọn olólùfẹ́ mi àti gbogbo àwa tá a láyọ̀ láǹfààní tá a ń gbọ́ ètò àlùbáríkà yìí.
Kó jẹ́ kí gbígbàdúrà Lailatul Qadri káwa náà nípìn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn kí n tó padà sọ́dọ̀ àlejò mi. Ẹ kú kalẹ̀, ọlá wo ní bẹ fún. Ọlá wo ní bẹ fún òru àbí ẹ wá gbọ́. Ọlá wo ní bẹ fún òru àbí ẹ wá gbọ́. Laylatul Qadri, òru taṣálẹ̀ kúra ní fúnníṣẹ́ ńlá. Laylatul Qadri, òru taṣálẹ̀ kúra ní fúnníṣẹ́ ńlá. Òru ọjọ́ kan ṣoṣo ni tó jẹ́ gbẹ̀rún oṣù lọ. Jíbírílù á sọ̀kalẹ̀ àtàwọn màláìka láti tọrọ ìkẹ́ ìgẹ̀ fún gbogbo ẹrú àtàmọ́tìlá ìdí fàjìrì.
Ọláwo ní ibẹ̀ fún òru àbí ẹwà gbọ́. Ọláwo ní ibẹ̀ fún òru àbí ẹwà gbọ́. Laylatul Qadri, òru tasọ́lé Kúránì fúnníṣẹ́ ńlá. Laylatul Qadri, òru tasọ́lé Kúránì fúnníṣẹ́ ńlá. Òru ọjọ́ kan ṣoṣo ní tó jẹ́ gbẹ̀rún oṣù lọ. Jíbírílù wá sọ̀kalẹ̀ àtàwọn màláìka láti tọrọ ìkẹ́ ìgẹ̀ fún gbogbo ẹrú àtàmọ́tìláì bí fàjìrì.
Sàmúnà lìgáàsì ṣẹ̀mọ̀ wípé gbẹ̀rún oṣù ni ló fi jagun. Sàmúnà lìgáàsì ṣẹ̀mọ̀ wípé gbẹ̀rún oṣù ni ló fi jagun. Ṣùgbọ́n òru ọjọ́ kan nígbẹ̀yìn Ramadana olóore ó sì tún ga. Allahu Rabbi ló fi fúnníṣẹ́ ńlá.
Ọláwo ní ibẹ̀ fún òru àbí ẹwà gbọ́. Ọláwo ní ibẹ̀ fún.
Bàbá wa Sheikh Abdulrazak Milo tọmọ kéwúlò, ó dá mi lójú pé ọmọ babalágége Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Laori ni wọ́n, tẹ́nìkan ò lè jiyàn. Ọ̀rọ̀ kan ó gba gbogbo ìlú, ìròyìn kan ó gba gbogbo ayé, ó ní òun ṣe pẹ̀lú ọ̀rọ̀ Markaz níbi tí gbogbo ayé tí wọ́n ti wò pé láàrin àfa àtọmọkéwú àbí láàrin àwọn èèyàn méjì tí wọ́n jẹ́ ògo Ìlọrin, tí wọ́n jẹ́ fàárí Ìlọrin. Ètò Arisalat Muhammadiyya títí tá a gbé lọ lórí wáàsí alalẹ́ yìí, ó ní òun ṣe pẹ̀lú Ìlọrin, tó sì já sí pé center of gravity wa òun ni pé báwo ni ìṣọ̀kan ṣe wà láàrin àwọn ọmọ Ìlọrin. Nínú tí bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin tòní tí wọ́n nífẹ̀ẹ́ sí jù láyé ni pé bó ni ọmọ Ìlọrin ó ṣe ṣọ̀kan. Kódà mo mọ̀ pé nínú ìjọ kan bẹ tí bàbá wa ọlọ́lá ọba Ìlọrin wọ́n láǹfààní láti gbọ́ wípé wọ́n máa kọ àwọn orin kan láwọn ìlú kan tí wọ́n máa fi kọrin tí wọ́n ti mọ̀ ní áítẹ́ẹ̀mù ọmọ ìlú. Níjọ́ tí mo wá láǹfààní àti déwájú wọn tí mo fi lọ̀ wọ́n nípa ètò wa, nípa wáàsí alalẹ́ àtàwọn ètò míì tá à ń fẹ́ máa ṣe lórúkọ Shehu Alimi. Bàbá wa ní Ọlọ́run wa ní kó ṣe déédéé àsìkò táwọn IEDPU, àwọn ọmọlé, àwọn ọmọ skul, wọ́n wà níwájú ọlọ́lá ọba ìlú Ìlọrin jọ́ náà. Wọ́n wá ń kọ orin wípé orin Ìlọrin tá a máa ń kọ, Ìlọrin ní wàhálà, Ìlọrin ní áítẹ́ẹ̀mù tiwọn nù. Wọ́n kọ látòkè délẹ̀, inú ọba wa dùn. Ọba wa sọ pé orin tí mo gbọ́ yẹn, pé ṣé mo rìkọ́dù ẹ̀? Mo ní mo rìkọ́dù ẹ̀. Wọ́n wá ní kí n lọ kọ̀ǹpóòsì ẹ̀, pé prógráàmù mi tí ń bá máa ṣe o, ìyẹn ni kí n kọ́kọ́ máa play, pé tí n bá kọ̀ǹpóòsì ẹ̀ tán kí n gbé wá fáwọn káwọn gbọ́. Ṣe rí i pé ọba wa wà intelligent, wọ́n dẹ̀ ń fẹ́ àlàáfíà. Tó bá rí bẹ́ẹ̀, tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀ tó jẹ mọ́ ọmọ Ìlọrin, tíjà bá ń ṣẹlẹ̀ tó jẹ mọ́ àáfàá Ìlọrin, jurisdiction ọba Ìlọrin ni. Gbogbo platform tá a bá wá ń ṣe lórúkọ ọba Ìlọrin tó yẹ pé lóòótọ́ o, ìfẹ́ la fi gbé kalẹ̀, òun ni ó dá káwa náà nípa tákò tí nǹkan bá ń ṣẹlẹ̀ láwùjọ Kùránì, láwùjọ àfà, láwùjọ Islam tó bá jẹ mọ́ nǹkan Ìlọrin, pàápàá jùlọ eléyìí tó ṣẹlẹ̀ yìí láwùjọ Mọ̀ríkàsí. Àwọn àfáà wa àgbà tí ń bẹ níkàlẹ̀, Sheikh Abdulrazak Milo, ẹ dákun, ẹ sálámà sí gbogbo ilé kan gbọ́ wọ̀nyí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Ó dá mi lójú pé anta markaziyun asli.
Hakikiyan.
Èmi náà sì ní ana aidan markaziyun aslan wa fari'an. Ẹlòmíín bẹ huwa markaziyun fari'an, ẹlòmíín bẹ huwa markaziyun aslan. Àmọ́ gbogbo bó ṣe lè kórí, markasi ni markasi ń jẹ́, ọ̀kan náà ni wá, la nufariqu bayna ahadin minna, bó ṣe rí nu. Àmọ́ jurisdiction ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin bàbá wa àti Mudiru Markaz, ojú tí mo fi wò ó ni pé ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ̀ yàtọ̀ ká sì bá gbogbo ayé sọ̀rọ̀. Ìlànà méjì làwa èèyàn, àwọn èèyàn kan bẹ wọ́n ń wo Markaz lókèrè ni, àwọn èèyàn kan bẹ wọ́n súnmọ́ Markaz gbẹngbẹ ni. Ọ̀rọ̀ tí wọ́n ń ṣẹlẹ̀ yìí, àwọn tí ń wo Markaz lókèrè, nǹkan kan bẹ nínú ọ̀rọ̀ tí ò yé wọn.
Mo fẹ́ ká mọ̀ yàtọ̀. Ta ni Mudirul Markaz? Ta ni bàbá wa Mufti Ìlọrin? Ṣé nǹkan kan bẹ láàrin àwọn méjèèjì tá a lè fi jọra wọn, àbí tá a lè fi ṣe déédéé ara wọn, àbí tá a lè fi wéra wọn? Ẹ já wọlé ń bẹ̀ wọn.
Adúpẹ́ lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run, àyìn Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi yìí, ìbéèrè tó lágbára púpọ̀ ni. Gbogbo ẹ̀dá tó bá lè fẹ́ ṣe ìsìláhù láyé, tó fẹ́ ṣe àtúnṣe láyé, ó gbọ́dọ̀ mọ bí ó ṣe ṣe àtúnṣe tí ò ní jẹ́ sí pé kalimatu haqqin urida biha al-batil, tí ò ní jẹ́ wọ́n bá fẹ́ sọ òótọ́ náà kó sọ òótọ́ tó dáa, kó sì má sọ òótọ́ tí bàǹkan jẹ́. Àná Muhammad sallallahu alayhi wa sallam ó ní man kana yu'minu billahi wal yawmil akhir falyakul khayran aw liyasmut.
Sallallahu alayhi wa sallam. Liyasmut.
Ẹni yóò tó bá gba Ọlọ́run gbọ́, tó sì gbà pé òun ó pàdé Ọlọ́run níjọ́ alkiyama, òun ó sì gbẹ̀san gbogbo tó ń bá ṣe, falyakul khayran, sọ dáadáa, aw liyasmut, àbí kọ́ ọmọ kù sọ nǹkan kan. Bọ́ọ̀ bá máa ń tọ́ sọ, kúkú dákẹ́, má sọ nǹkan kan. Ọ̀rọ̀ bàbá Mudirul Markaz, ọ̀rọ̀ tẹ́ béèrè yìí, ọ̀rọ̀ tí a mọ díẹ̀ níbẹ̀ ni lè tọ́já sí pé a jẹ́ ọmọ Markaz tí gbogbo ẹ̀ dẹ̀ sojú wa. Ọ̀rọ̀ bàbá Mudirul Markaz, wọ́n jẹ́ àfa àgbà tó sì jẹ́ ọmọ bàbá Sheikh Adam. Látojú ayé bàbá Sheikh Adam náà ni wọ́n ti dàfa àgbà. Níjọ́ tí wọ́n dé láti Kánò, kí n gbé láti bẹ̀yẹn, ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní teach nínú ọgbà Markaz, tí bàbá dá wọn dúró pé máa kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú ọgbà Markaz, wọn ò bẹ̀rẹ̀ láti tàdírí, tí yóò fi mọ̀ pé àgbà àfáà ni wọ́n látọjú ayé Sheikh Adam.
Tó n tẹ́ ń fi yé wa ni pé Sheikh Habib wọn lọ bìkan wá dé, ibo ni wọ́n lọ?
Bẹ́ẹ̀ ni, Kánò ni.
Kí ni wọ́n lọ kéwú Kánò ni àbí báwo?
Wọn ò lọ kéwú, wọ́n lọ teach ńbẹ̀ náà ni.
Wọ́n teach ní Kánò.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa ní kí wọ́n padà wálé.
Bàbá ni kò padà wálé.
Nígbà tí wọ́n á dé, wọ́n á bẹ̀rẹ̀ sí teach nínú ọgbà Markaz.
Bàbá ni wọ́n máa kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú ọgbà Markaz.
Wọn ò kọ́ tàdírí.
Wọn ò kọ́ tàdírí.
Kí ni ìtumọ̀ tàdírí?
Tàdírí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Bóyá bíi pre-nursery àbí?
Ee, pre-nursery rárá. Kọ́ra wọn kọ́ sanawula.
Wọn ò kọ́ tẹ̀mù yídí.
Wọn ò kọ́ tẹ̀mù yìí di.
Wọn ò kọ́ nursery.
Wọn ò kọ́
Wọn ò kọ́ nursery one, wọn ò kọ́ kindergarten. Wọn ò kọ́ primary one, wọn ò kọ́ primary two. Ibo ni wọ́n ti bẹ̀rẹ̀?
Wọ́n bẹ̀rẹ̀ láti Rábíà.
Rábíà ìdádí làápà. Bóyá bí kéèyàn máa sọ pé SS1.
Bẹ́ẹ̀ni.
Ní Markaz náà sì ní àkàjọ SS lọ́ngbà náà, kò tí ì sí diploma.
Nígbà náà.
Naam.
Láti bẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Wọ́n ó fi dé tàòjí, wọ́n fi ń kọ́ tàòjí náà.
Wọ́n tún kọ́ tàòjí.
Wọ́n ń kọ́ tàòjí náà.
SS1, SS2, SS3.
SS3.
Naam.
Sọ̀kè sọ pé wọ́n bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Nínú àwọn wo ni wọ́n kọ́ nígbà náà?
Àwọn tí wọ́n kọ́ nínú àwọn tí àwa mọ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè yìí.
Torí àsìkò ni o, kájọ máa jù ú síra wa báwọn.
Bẹ́ẹ̀ ni.
Naam.
Àwọn tí wọ́n kọ́ nígbà náà, àwọn sẹ́ẹ̀tì tí wá wà ń bẹ̀.
Nínú àwọn tí Mùdírù kọ́. Allahu Akbar.
Ẹlòmíì ó wá sí Markaz yóò mọ̀ pé àfàwà bàbá Sheikh Adam ni àfa àwọn, bẹ́ẹ̀ ni. Bàbá Sheikh Adam kọ́ wa.
Torí nígbà tí bàbá Sheikh Adam ń bẹ láyé, wọ́n máa wọ kíláàsì, wọ́n mú chọ́ọ̀kì, wọ́n kọ́ yín.
tí wọ́n ń bẹ láyé nu, wọ́n máa wọ kíláàsì, Wọ́n kọ́ wa.
Naam.
Wọ́n sì ń tún bàbá Mudiru Markaz náà sì ń kọ́ wa.
Àwọn náà tún tíìchì lójú ayé bàbá.
Àwọn náà tún tíìchì lójú ayé bàbá.
Naam.
Sọ ti yé?
Naam.
Ẹ mọ bí mo ti fẹ́ wọnú ọ̀rọ̀ yẹn.
Ẹ wọlé, kò sí wàhálà, ìbáàjọ́ ń wà ní.
Ọ̀dà.
Bismillah. Naam, nínú àwọn wo ni bàbá ti kọ́? Ṣé wọ́n kọ́ mufti náà?
Wọ́n kọ́ wọn.
Bàbá wa Mufti Diyar.
Bẹ́ẹ̀ ni wọ́n kọ́ wọn. Tọ́ra àmọ́ àwọn sẹ́ẹ̀tì wọn gbà náà, àwa pọ́wọ́lé wọn ni.
Ẹ̀yin wà nínú búlù pẹ̀lú wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ok, àwọn senior class làwọn wà.
Senior class.
Ẹ̀yin wà ní junior class.
Àwa tẹ̀lé wọn.
Mùdírù náà kọ́ àwọn náà.
Mùdírù kọ́ àwọn náà.
Ó fi rinlẹ̀ pé láàrin mufti kì í ṣe pé bóyá ọmọ àáfàá mi ni Mùdírù jẹ́ sí mufti.
Àáfàá àwọn ni wọ́n jẹ́.
Wọn méjèèjì ni ọmọ àáfàá náà wà ń bẹ̀.
Ọmọ àáfàá wọn ó wà ń bẹ̀.
Naam.
Àáfàá àwọn ni wọ́n tún wá jẹ́ tí wọ́n tún kọ́ wọn.
Allahu Akbar.
Táwọn náà ò lè sọ pé wọ́n kọ́ àwọn.
Wọn kọ́ àwọn.
Nítorí mo lè dákọ àwọn classmate wọn tí wọ́n jọ kọ́ wọn.
Bíi tani àti tani? Ẹ̀dá kọ bíi méjì ẹ fẹ́ lọ bẹ̀. Ṣé o mélòó? Bẹ́ẹ̀ ni mo láìkì ibẹ̀ ni. Naam, nípa bàbá mufti, nípa Mudiru Markaz lẹ ti gbọ́ yìí pé hierarchy ti ń bẹ láàrin wọn. Ìmọ̀ ó túmọ̀ sí pé n tẹ́ ẹ sọ fún wa nísìnyí pé àáfàá ni Mùdírù jẹ́ sí bàbá mufti. But bàbá mufti joyè lọ́rin, wọ́n tún jẹ àna ọba. Tẹ́yìn báyìí ti joyè lọ́rin, ó ti wà níwájú, ó ti wà nípò àfàgbà. Wọ́n ti dìsáàfù àpọ́nlé because tọ́mọ ẹni bá tó lọ́kọ́, àfún lọ́kọ́. Tọ́mọ ẹni bá dépò àpọ́nlé, ṣé kò yẹ káàfọ́ pọ̀ mọ́ kí ó lè ní?
Bàbá mufti, tá a bá ní ṣe zulimu, tá à ní sàbòsí, láti lè kéwú lọ́lọ́run ti ṣàánú wọn.
Allahu Akbar.
Láti lè kéwú.
Lọ́lọ́run ti ṣe wọ́n lẹ́ni yìí látọmọ kí ó ní tí ń lọ ọlá.
Ọlọ́run ti ṣe wọ́n Látọmọ kéwú náà lọ́lọ́run ti dá lóhùn.
Allahu Akbar.
Bàbá Mufti jẹ́ ẹnìkan tọ́lọ̀ níkun ní tẹ̀sùbà.
Wọ́n máa ṣàdúrà.
Bẹ́ẹ̀ ni, dáadáa.
Allahu Akbar.
Tí a bá béèrè lọ́wọ́ mi pé kí ni mo mọ̀ mọ́ Mufti, Mufti fa tẹ̀sùbà.
Allahu Akbar.
Wọ́n ṣe tẹ̀sùbà. Ká máa sa àsàrárù.
Ká máa tàn kan, ká máa ràn kan bí iná sìgá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n máa sa.
Wọ́n máa sa àsàrárù gan. Kò sẹ́ni tí ó wà nílé kéwú ní gbogbo ìgbà tí ń wí tí ò ní mọ̀ wípé Mufti aládùá ni wọn. Kódà ìjà aládùá yìí ló sún wọn títí tí wọ́n fi súnmọ́ Sheikh Shazali. Sọtí tí àwọn àfa wa Sheikh Shazali náà ń já àfa wọn.
Mo rò pọ̀ rẹ̀ ni wọ́n ní alájọṣe.
Ọ̀rẹ́ báwo, ọ̀rẹ́ báwo.
Àwọn ní kẹsẹ̀tì kan tá a gbọ́ fa tí Mufti sọ pé ọ̀rẹ́ mi ni
Ọ̀rẹ́ àwọn náà jọ sọ pé ọ̀rẹ́ àwọn.
Àgbàlagbà máa bọ́ ọmọ kékeré sọ̀rẹ́ náà.
Bẹ́ẹ̀ ni, àgbàlagbà lè
Tó bá ń tọ́ tóbi lọ́wọ́ ọmọdé ó lè sọ́dọ̀ rẹ̀.
Rárá, àwọn náà jọ sọ pé ọ̀rẹ́ àwọn. Wọn jẹ́ pé àwọn
Wọn jọ pé àwọn lọ́rẹ̀ ẹja kò lórí yín, alájọṣe ni wọ́n ṣá.
Tá a fẹ́ mú bẹ́ẹ̀ kọ́ wọn, alájọṣe ni wọ́n.
Alájọṣe ni wọ́n.
Bàbá fẹ́ràn wọn, Sheikh Shazali fẹ́ràn Mufti gan. Kọ́dà èyí tí mo mọ̀ ní wípé àkọ́kọ́ pé Mufti ó kúrò nínú ilé bàbá Sheikh Adam, torí ilé bàbá Sheikh Adam ni wọ́n gbé.
Ibẹ̀ ni wọ́n gbé.
Bẹ́ẹ̀ ni, White House.
How come? Bó ni wọ́n ṣe débẹ̀?
Ọlọ́run Ashekul Marhum bàbá wa Sadiq Abu Rido.
Sheikh Abu Rido.
Àwọn ni wọ́n ń jẹ́ àgbà fún
bàbá Mufti. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó wá jábúrò wọn abẹ́ wọn ni wọ́n gbé. Bàbá sì fún wọn ní apartment níbi ilé wọn. Sheikh Adam fún wọn ní apartment níbi White House. White House wọn ò jìnnà sí ilé Sheikh Shazali. Tá a bá wà nílé wa báyìí ẹ máa wo White House wọn lọ́ọ̀kan ni. Ibẹ̀ ni wọ́n gbé. So gbogbo bí wọ́n ṣe gbé àti bí wọ́n ṣe lò gbogbo ẹ̀ la mọ̀.
Ó túmọ̀ sí pé lára Sheikh Adam náà ní gbígbé wọn.
Bẹ́ẹ̀ ni.
Bí wọ́n ṣe kúrò nílọrin. Torí ọ̀rọ̀ pé Mufti lọ dárù nínú ìtàn tá a gbọ́.
Wọ́n ṣe wá kó ń dárù.
Wọ́n wá sí Markaz. Wọ́n ṣe wá dé Markaz nínú ilé Sheikh Adam ni wọ́n dé sí.
Ilé Sheikh Adam wọ́n dé sí. Ilé Sheikh Adam wọ́n gbé tí wọ́n ti ṣe gbogbo ohun téèyàn ṣe.
Wọ́n kéwú ńbẹ̀.
Wọ́n kéwú ńbẹ̀.
Ṣé wọ́n dá sáré alẹ́ ńbẹ̀?
Àwọn ọ̀dá sáré alẹ́ ńbẹ̀. Àmọ́ wọ́n kéwú ńbẹ̀. Gbogbo àwọn àbúrò wọn látòkè délẹ̀ títí délẹ̀ gbogbo wọn ni wọ́n kéwú ní Markaz.
Yàtọ̀ sí pé àwọn ẹ̀gbọ́n wọn.
Yàtọ̀ sáwọn ẹ̀gbọ́n wọn.
Sheikh Sidik wọ́n kéwú ńbẹ̀.
Wọ́n kéwú ńbẹ̀. Ó fi délé Àfá Abdullahi.
Sheikh wa Usman.
No, Àfá Usman Dárù làwọn lọ.
Dárù làwọn.
Àwọn wá sí Markaz.
Wọ́n wá sí Markaz.
Dárù lọrin làwọn lọ. Àmọ́ àwọn wá Markaz. Àfá Abdullahi tẹ̀lé Mufti dọ̀hún.
Mufti dọ̀hún. Láti kún Àfá Sidik Oníkìjìpá Ọlọ́run bá kẹ́ wọn.
Gbogbo wọn gbé lábẹ́ báwa ṣe ń gbé abẹ́ Sheikh Shazali. Bẹ́ẹ̀ náà làwọn náà ń gbé abẹ́ Abu Rido.
Sheikh Adam Abu Rido.
Tó jẹ́ Bẹ́ẹ̀ ni.
pípẹ́ ẹ̀gbọ́n mi lọ́tọ̀ mi.
Àmọ́ gbogbo wọn àkàtà Sheikh Adam náà ni wọ́n gbé. Ilé Sheikh Adam ni wọ́n gbé.
Tá a bá ní parọ́, ṣé ó ní àwọn oore kan tẹ́ ẹ mọ̀ sí tí Mufti tí wọ́n rí lára Sheikh Adam?
Àlè tó pọ̀.
Bíi kíni àti kíni sà?
Gbogbo wọn pátá wọn kéwú mọ̀já náà ni.
Wọ́n kéwú lọ́fẹ̀ẹ́. Wọ́n sanwó lé kéwú.
Wọ́n sanwó lé kéwú.
Wọ́n gbélé Sheikh Adam.
Wọ́n gbélé Sheikh Adam. Gẹ́gẹ́ bí muamala àti àṣepọ̀ tó wà láàrin bàbá wọn pẹ̀lú Sheikh Adam.
nílọrin
Sotiye bàbá mú wọn gẹ́gẹ́ bí ọmọ. Sotiye wọ́n mú gbogbo wọn gẹ́gẹ́ bí ọmọ. Látìgbà tí Mufti ti wá wà lé kéwú, wọ́n jẹ́ olùgbìyànjú. Wọ́n á máa bẹ lọ́wọ́, wọ́n á máa ṣàdúrà gan. Ìyí ń gún kún nǹkan tí àfáà Sheikh Shazali rí lára wọn tó fi nífẹ̀ẹ́ wọn.
Wọ́n fi fà wọ́n mọ́ra.
Tó fi fà wọ́n mọ́ra.
Ó túmọ̀ sí pé látọjú ayé Sheikh Adam Mufti ti ń ṣayé dáadáa.
Ah, Mufti ti ń ṣayé dáadáa.
Mufti lówó, ṣé wọ́n ti lówó ń gbà?
Ọlọ́run tètè kẹ́ Mufti. Mufti wà ní Sanawula Tàwùjí ni Mufti ti ń ná owó.
Wúlátà òjì bíi SS1.
Bẹ́ẹ̀ ni.
Ná owó bíbó ṣé wọ́n máa ń lọ pàtí?
Ipe kéèyàn no nípa kéèyàn múra dáadáa, kéèyàn wọ buhari aṣọ.
Ọmọ kékeré ọmọ SS1.
Kéèyàn máa múra tó pé kí múra àwọn ó wúyàn, kí ìjà àfọ ó wúyàn lára yàn. Mufti wà ní Sanawula Tàwùjí náà ti ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rẹ́ kan wọ́n pè ní Afa Ibrahim, Afa Ibrahim. Afa Ibrahim yẹn ọmọ sáìdì òkè àárín ni wọ́n gbé lẹ́kọ̀ọ́ ní Lagos Island.
Nísàlẹ̀ Báwo lẹ́yìn ṣe mọ̀ ẹgbẹ́ bẹ́ẹ̀?
Mo ní kò sí táwọ̀ ọmọ gbogbo ìgbésí ayé tí wọ́n lò ní àkàtà Sheikh Adam ní White House àmọ́ Kò sí ètò àmọ́ tá a bá ní ṣe zulimu aládùúgbò ni.
Kò sí ètò ẹ̀. Gbogbo ìgbà yẹn kò síjà láàrin Mudiru Markaz àti Sheikh Adam.
Ìjà báwo, kí ló fẹ́ fa ìjà láàrin?
So mo mí pé láàrin bàbá Mufti pẹ̀lú Mudiru Markaz àṣepọ̀ wà ń gbà yẹn.
Ìjà báwo ni ìjà ṣe fẹ́ wáyé láti bò síbo, àáfàá sọmọ kéwú ni.
Ọmọ kéwú dáadáa ni Mufti jẹ́ nígbà náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Báwo ni èdè àìyedè ṣe wá bẹ̀rẹ̀? Ṣé ẹ wà ń bẹ̀?
Níjọ́ tọ́rọ̀ ó ṣe kinní kan kò ṣe kinní kan tí bàbá Mudiru sọ last year, wọ́n wá dákẹ́. Ọ̀rọ̀ yẹn pọ̀ nígbà tó di this year, ọ̀rọ̀ yẹn tún dàgbà sókè. Kí lẹ lè sọ láàrin ọ̀rọ̀ yẹn?
Nípa ìwo tán sọ nípa ìwo.
Bàbá Mudiru ó rẹ̀ wọn, Ọlọ́run bá ṣàlékún àlàáfíà.
Àmín ya.
Gbogbo ayé ti gbọ́ àwọn kí ló lọ kí ló bọ̀. Bàbá Mudiru fẹ́ ronú wọn hàn pé n tí ò tẹ́ mi lọ́rùn lára ọmọ mi yìí ni. Ṣé you understand? Gbogbo ayé rí ipa tí Mudiru kó nígbà tí Mufti fẹ́ soyè, àwa wà ń bẹ̀. A tẹ̀lé Mudiru délé ọba. Gbogbo bí Mudiru ṣe dé Kwara Hotel, bí Mufti ṣe máa wá, àti bàbá Wasiru Markaz tí wọ́n máa ń bọ̀, àti ojúṣe bàbá tó yẹ kí Mudiru ṣe fún Mufti, wọ́n ṣe ń jọ́nà wọn dúró. Àmọ́ àwọn ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ lábẹ́nú táwọn kan gbọ́, wọ́n wò pé bàbá Mufti ń sọ pé rárá o, Mudiru kọ́ ló fún mi lóyè, ọba Ìlọrin ló fún mi lóyè, gẹ́gẹ́ bí ìjẹ́ èèyàn. Mo rò pé
Ṣe rí ìgbà tí àròyé dé ní nǹkárí yẹn tó fẹ́ máa ṣẹlẹ̀.
Àtijáde.
Ìgbà tí jáde ni pé ká máa pé bàbá Mufti, Mudiru kọ́ ló fún mi lóyè, mi ò gbọ́ lẹ́nu wọn bẹ́ẹ̀. Yìí pé Mudiru kọ́ ló fún mi lóyè.
Pé ọba Ìlọrin ló fún mi lóyè.
Bí ọba Ìlọrin bá tẹ̀ fún wọn, Mudiru wà nú ẹni tí wọ́n jẹ́ kíkiní yẹn wà sábìtì. Torí àwọn ọ̀tẹ̀ dìde púpọ̀ ńjọ́ náà. Àwọn ọlọ̀tẹ̀ tí wọ́n padà wá dọ̀rẹ́ lé nìyí.
Báwo? Ọlọ̀tẹ̀.
Àwọn ọlọ́tẹ̀ dìde pé ká má fún Lóyè yẹn ńjọ́ náà.
Mufti lóyè yẹn ńjọ́ náà.
Bẹ̀tì bàbá Mudiru wà nú ẹni tó tẹ kíní yẹn tí kíní yẹn fi ṣeṣe. Sọtí.
Bàbá Mudiru lọ sọwọ́ lẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Léyìí tọ́já sí pé tí wọn ò bá sọwọ́ lẹ̀, ó lè má lọ nírọ̀rùn báwọn.
Kó má lọ dáadáa. Sọtí. Nígbà tí wọ́n sì fún wọn ní mufti náà, àwọn ọ̀tẹ̀ jáde láwọn kan tó jásí pé gbogbo àná la rí lórí nẹ́ẹ̀tì, gbogbo ohun tí wọ́n dánwò táwọn èèyàn dánwò tá a sì mọ ibi tí àwọn ọ̀tẹ̀ yẹn ti ń wá, tí wọ́n fẹ́ kíkiní yẹn ṣe ṣe. Gbogbo mọ̀rìkàsí yìí ló wá dìde níjọ́ náà.
Wọ́n dúró.
Wọ́n dúró nítorí gẹ́gẹ́ bíi pé nígbà tí Mudiru ti ṣáájú, gbogbo mọ̀rìkàsí dìde.
Ọyẹ wa ń gbà náà.
Ọyẹ wa ń gbà náà.
A wà lọ́kàn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá pín wa?
N tó fà á ni wípé oppressor ló pín wa.
Oppressor. Kí ni wọ́n ń pè báwọn? Azulmo.
Àbòsí. Àbòsí ló pín wa. Tá a bá fẹ́ sòótọ́, a sọ pé falyaqul khairan Aw liyasmut.
aw liyasmut.
Àwọn àròyé kan kọ́kọ́ ṣẹlẹ̀ rí láàrin wọn nígbà kan tọ́lọ̀ ń paná ẹ̀ tínú gbogbo mọ́ríkàsì sì dùn. Látìgbà náà mufti tún gbogbo hálù yẹn ṣe.
Gbogbo kùdìẹ̀kudiẹ tó wà lẹ́yìn
tí ó tó tán pátápátá.
Ó hàn pé mufti ti ṣàtúnṣe.
Wàláhì ó ṣàtúnṣe. Wàláhì bàbá mufti ṣàtúnṣe.
Ló jẹ́ kí Mudiru náà wá dúró tán, wọ́n fi free nígbà náà. Gbogbo ọlá tí wọ́n ní ni wọ́n fi dúró.
Lẹ́yìn ìgbà tí ó di wípé ọ̀rọ̀ mufti dé, wọ́n yanjú ọ̀rọ̀ mufti tán. Wọn ò torí pé wọ́n fáwọn mufti ká má torí ẹ̀ tẹ̀lé Mudiru. Kódà bí wọ́n ti jẹ́ pé oyè ìlú náà jẹ tó tóbi òun náà, bí Mudiru bá lọ wá sí, wọ́n dúró lẹ́yìn Mudiru báyìí ni Mudiru ní máa sọ pé
jókòó, Ọlọ́run ti pọ́n lé.
Ọlọ́run ti pọ́n ẹ lé. Ọlọ́run ti gbé yín ga, jókòó. Ọ sọ láwọn kalẹ̀ Fún Mudiru lóòótọ́.
fún Mudiru lóòótọ́. Àmọ́ gbà táròyé ààrẹ ṣẹlẹ̀, àròyé ààrẹ ṣẹlẹ̀ gbogbo ẹ̀, nítorí àsìkò ni, ẹ má bínú pé nǹkan tí wọ́n fẹ́ ká débì kan. Àròyé ààrẹ ṣẹlẹ̀ kò sì sójú àwa àgbọ̀ ni. Nínú nǹkan tá a gbọ́ lọ́tún, nínú nǹkan tá a gbọ́ lósì, bàbá Mudiru sọ àwọn nǹkan kan síta tí àwọn èèyàn expect láti gbọ́ lẹ́nu bàbá Mufti. Àwọn èsì tí bàbá Mufti fọ̀ ń jọ́ náà, mo rò pé òun ló fa tọ́rọ̀ yẹn ò fi tán ni. Àbí bóyá àwọn delegate tí wọ́n lọ bá bàbá Mudiru lẹ́kọ̀ọ́, tí Mudiru sọ fún wọn pé ṣé ẹ lè sòdodo, ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ dá sí, ṣé ẹ lè sòdodo, ẹ má sọ pé ẹ̀yin méjì ń jà, èmi ni mo mi lẹ́sẹ̀. Bàbá Mudiru sọ̀rọ̀ pé ẹ̀rín pa mí gbà tí mo wò pé ẹ tí wọ́n bá fẹ́ parí ìjà wọn wà ní èmi lẹ́sẹ̀, èmi ni mo ṣẹ̀ ọ́ lágbájá, dákun foríjì mi, èmi ni mo ṣẹ̀ ọ́ làkàṣègbè. Ẹ jẹ́ àròjọ ká mọ òótọ́ pé ta ló jẹ̀bi nítorí ṣe yí ọ̀dà tó bá dijọ́ mi mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Mo rò pé ìgbúrú ìgbésẹ̀ yẹn ló bí bàbá nú pé bóyá láti last year yẹn ẹnìkan kan ò gbé ìgbésẹ̀ mọ́. Ọ̀rọ̀ tá à ń sọ lórí atẹ́gùn yìí àṣekínni àfibò ibi tá a bá kù sí àfaramọ́ kásàtúnṣe ń bẹ̀. Àmọ́ àníyàn tá à ń fi ń sọ ni pé ọ̀rọ̀ ìlú ni, ọ̀rọ̀ tó kàn wá ni, ọ̀rọ̀ inú ilé wa ni, ọ̀rọ̀ àwọn àfáà wa ni, ọ̀rọ̀ tó jẹ mẹ́sìn wa ni. So mo rò pé gẹ́gẹ́ bí ìṣesí Mudiru tèmi mọ̀ àtẹ̀yítẹ̀yìn mọ̀, so ní ìgbéraga ni Mudiru, because àwọn èèyàn fẹ́ mọ̀ wò pé wàhálà rẹ̀ pọ̀, sọ yẹ kó máa sọ̀rọ̀ àwọn nǹkan tí ń sọ yìí.
Èmi rí i wípé n tó farú ọ̀rọ̀ yìí, ẹ rí i pé Mudiru ti dákẹ́ láàrin bí ọdún kan tí wọ́n sọ nǹkan kan mọ́, kàkà dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Ní múmẹ́ǹtì yẹn, n tí mi rò pé ó yẹ kó ṣẹlẹ̀ ńgbà yẹn ni wípé ó yẹ kí bàbá Mufti kan wá àwọn àgbàlagbà kan tí wọ́n jó lóòótọ́, kì í ṣe àwọn àgbààgbà o, àwọn àgbàlagbà tán jó lóòótọ́,
Ẹ tún làgbàgbà sọ́gẹ̀dẹ̀ ni àbí?
Àgbààgbà lẹ́ni tó jẹ́ sí pé yóò máa retí mufti ó bùn mí lówó, àwọn àgbààgbà nù.
Àbí pé ẹ fún wa lówó mọ́tò ẹ̀já lọ́ba yín bá mi
Kì í ṣerú àwọn Kì í ṣerú àwọn àgbààgbà báwọn. Àgbàlagbà lóye kí wọ́n wá sọtí kí wọ́n wá sà wọ́n jọ nílẹ̀ yìí àti lẹ́kọ̀ọ́ sọtí, torí ẹni tí ó bá mọ tí ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ àti bí wọ́n ṣe jọ gbé àti wọ́n ṣe jọ líìfù lẹ́kọ̀ọ́.
Àti adúrú oore Àti adúrú oore tí bàbá mufti rí nínú ilé yẹn.
kò ní mọ ọ̀rọ̀ yẹn dá sí. Bẹ́ẹ̀ ni, yóò tún máa fi wọ́n ṣe kọ́ránà ara wọn, yóò máa fi wọ́n kọ́ránà ara wọn, Bóyá ọ̀rẹ́ àtọ̀rẹ́ ń jà bí Àfáà sáàfáà ń jọ ń jà.
Yóò máa fi wọ́n ṣe kẹ́gbẹ́ ara wọn. Àfáà sáàfáà ni. Wípé kò sẹ́ni tọ́lọ́run ọ̀gbà fún àwọn méjèèjì.
Ọlọ́run gbà fún mufti débi tọ́lọ́run gbà fún wọn dé. Àmọ́ àfáàyàn làfọ́ ìzá àfáàdàkà ìsánú bìfá ìdàtín onímìnà olómi lazim ṣukurahu abadan. Oníbọ̀ ọba ṣe àǹfààní walau kana kalimatan, kọ́dà pé àyà kan ìyẹn kan bá kọ́ ẹ àbí kò yé, lazim ṣukurahu abadan. Mo sì rí lára mufti tá a bá ní ṣe àbòsí pé mufti ń try láti tún gbogbo kinní yẹn ṣe.
Ní ìṣẹ́jú 2, kí ló wá wà ń bẹ̀? Kí lẹ rí ń bẹ̀?
Zulimu ni.
Zulimu ta ní ṣàbòsí ọ̀hún?
A kò síbi tí ìjọba wà láyé. Alukurani ní innamal mu'minuna ikhwatun fa aslihu bayna akhawaykum. Ó ní mùmíní ọmọ ìyá kan náà jọ ni wá, ká wá ṣe àtúnṣe láàrin ara wa tá a bá rí i pé nǹkan bá kùdìẹ̀kudiẹ bá sọ. Ó tún sọ ń bè kan, ó ní in ta'ifatani minal mu'minina iqtatalu fa aslihu baynahuma, ó ní wa in bagati ihdahuma ala al-ukhra faqatilu hatta tafi'a ila amrillah.
Faqatilu lẹ́tí tẹ̀bùgí.
Tẹ̀bùgí. Faqatilu Tẹ̀bùgí.
lẹ́tí tẹ̀bùgí. Hatta tafi'a ila, ẹni tó bá ṣe ń tí ọ̀dà ẹ bá wí. Kì í ṣe pé ká fọwọ́ ra lérí pé òun sọ wáyé ká wá sọ àṣírí rẹ̀
sí. Tó ṣẹlẹ̀ gangan nù. Kò sí àwọn olóòótọ́ tí wọ́n á dìde tó jẹ́ àgbàlagbà tí wọ́n ó sòótọ́ láàrin wọn, wọn ò dìde.
Àfàwọn tí ń sọ pé kí ló ṣe tí ọ̀sẹ̀ nìkan rí.
Bẹ́ẹ̀ni.
Kí ló tí ò lè mú mọ́ra.
Léyìí tó ìjà sí pé n tí ń bá ń dùn yàn nínú ọkàn, kò sí ọgbẹ́ ni júríhù lè jísìmì, ọgbẹ́ ara báyìí ó ṣe é wò fa tí a bá fóògùn sí. Àmọ́ júríhù lè kọ́líbì, ọgbẹ́ ọkàn kì í san bọ̀rọ̀.
Pé sọ yẹ kí lágbájá ó ṣe báyìí Ládùúrú nítorí lára mi, kí ló tún sọ pé mo ṣe?
fún mi. Sọ yẹ kí lágbájá ó ṣe báyìí fún mi. Àmọ́ tí èmi rí pọ́sẹ̀lẹ̀ ńbẹ̀ ni pé ó yẹ kí mufti ó lọ kó wá nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n wá ṣe àlàyé pé báyìí lọ́rọ̀ yìí rí, báyìí lọ́rọ̀ yìí tí ò ní jẹ́ ọ̀rọ̀ òkèèrè. Tọ́lá àwọn tó ń fọ̀rọ̀ ọ̀rọ̀ ń bà nǹkan jẹ́ ni. A rí lára àwọn tí ń bẹ lára mufti tí ń ṣe àbòsí látara mufti. A sì rí lára àwọn tí ń bẹ lọ́dọ̀ wa náà.
Lọ́dọ̀ bàbá Mùdírù.
Lọ́dọ̀ bàbá Mùdírù náà. Tó jẹ́ pé àwọn náà ń ṣàbòsí.
Kí ló fà àbòsí?
Tó ti àbòsí tí wọ́n ń ṣe ni pé a rí inú àwọn tó ń tún lọ gbowó lọ́wọ́ mufti. Gbogbo ẹ̀ là ń gbọ́.
Owó kíni?
Owó yóò bùn mí lówó náà ni.
Owó kí wọ́n bùn mí lówó.
Àwọn tó sọ̀rọ̀ rẹ lénìí.
Nínú àwọn tí ń bẹ lára Mùdírù.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ là ń gbọ́.
Nǹkan wá sírò ẹ̀ lára mufti.
Irú ẹ̀ ń bẹ lọ́dọ̀ mufti náà.
Àwọn òní náà máa pe Mùdírù.
Wọn ò lè pe Mùdírù, àmọ́ wọ́n lè pe ẹni tó súnmọ́ Mùdírù.
Láti fún Láti fún ní information pé ó tún ṣe báyìí, kódà ó ṣe báyìí.
tó lè sọ̀rọ̀ fún Mùdírù. Bẹ́ẹ̀ ni.
Ok, àwọn alábòsí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn alábòsí náà da kíní ẹrú, kìí ṣe pé kankan. Téèyàn bá wo ọwọ́ tí kíní yẹn fi ń bọ̀ wá ní àkókò gbàtà jẹ́ mufti àti nǹkan kan yẹn, ẹ mọ̀ pé àfa sọ̀kalẹ̀ pátápátá.
Kí lè Kí ni ìmọ̀ràn tẹ́ fẹ́ fún mufti tọ́rọ̀ yóò fi yanjú níṣẹ́jú kan?
wá bá sọ hak. Ìmọ̀ràn tèmi fẹ́ fún mufti ni pé bọ́rọ̀ tí ń lọ yóò dáa. Gbogbo ọmọ Markaz tó bá sì nínú òun dùn pẹ̀lú tí ń ṣẹlẹ̀ yìí, ọmọ àlè ọmọ Markaz ni. Sọtí torí wípé àwọn kan bẹ tọrọ òye rárá. Àwọn kan bẹ tọrọ òye rárá. Tó pé ìsọkúsọ làwọn yẹn ń sọ torí tí wọ́n fẹ́ jẹ níbi àbòsí. Àfáàsì sọ wípé ahlakta nafsaka ya zalumun, ìwà alábòsí ọ̀ ń parẹ́ ẹni.
Gbẹ̀yìn tẹ̀ ń dàrú.
Gbogbo ẹ̀ tẹ̀ ń dàrú, ó máa pẹ́rìṣì kan yìí ni. Torí wípé nǹkan tẹ̀ ń dàrú yẹn, tẹ́ ẹ bá fi ọjọ́ kan dàrú, ẹ lè tún ṣe lógún ọdún. Ẹ rí wípé bí ó bá já sí pé nǹkan kan ló tírígà bàbá, bàbá ò ní máa sọrú àwọn nǹkan kan tí wọ́n ń sọ.
Wọ́n ń sọ lẹ́njọ́ mẹ́ta Débi pé wọn ò sẹ́nu kù, wọ́n kàn ń sọ.
yìí, inú mi bàjẹ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́n tó bá wọn nú jẹ́ ni.
Nínú kọ̀ǹdíṣàn tẹ́lẹ̀ wà yẹn, kì í ṣe kọ̀ǹdíṣàn tó yẹ kí wọ́n máa gbọ́ nǹkan tí wọ́n máa bà wọ́n nú jẹ́
mọ́.
Kọ́dà àwọn rí àwọn kan tí wọ́n dá nǹkan kan mọ̀ tí wọ́n máa rí wọn tó jẹ́ pé àwọn yẹn kan sọ̀rọ̀ wípé ah, wọ́n bínú rẹ̀ ni.
Wọ́n bínú oore rẹ̀ ni.
Wọ́n bínú oore ta ni?
Oore mufti ni.
Mufti wúwo lóòótọ́, Ọlọ́run ṣàánú mufti.
Bẹ́ẹ̀ni, wọ́n lówó.
Wọ́n lówó.
Bẹ́ẹ̀ni, wọ́n sì lókìkí.
Wọ́n sì lókìkí.
Wọ́n sì ní connection.
Àmọ́ gbogbo ohun tí wọ́n ní iná wallahi ọmọ wa kíyà rẹ̀ ni.
Àbí ibo wọ́n gbọ́ ọmọ wa kíyà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láàrin àwọn àti ta ni pé láàrin àti Mùdírù.
Láàrin àwọn àti Mùdírù ọ̀kan jẹ́ aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀ dání.
Ṣé Mùdírù lówó ni? Ní tí wọ́n kàn wọ kàkólà.
Àwọn ìṣẹ́ nítorí pé wọ́n kàn wọ kí náà ti ń pè wọn ò sì fẹ́ràn gbogbo afẹ́fẹ́ yẹ̀yẹ̀ ayé. Ọlọ́run kẹ́ Mùdírù.
Látọjú ayé Sheikh Adam.
Látọjú ayé Sheikh Adam.
Àmọ́ wọn ò ṣe bí olówó.
Wọn ò ṣe bí olówó ni, kò bí bàbá wọn ni wọ́n jọ.
Mo rò pé ìmọ̀ nìkan
bí bàbá wọn, bí bàbá wọn náà ti rí nù. Sọ́dọ̀ wọn kẹ́ Sheikh Adam.
Bẹ́ẹ̀ni, tí ń sàfà pírẹsidẹ́ǹtì.
Ọlọ́run kẹ́ Sheikh Adam, àmọ́ ẹ̀ lè rásọ owó ńláńlá kan lọ́rùn Sheikh Adam.
Ok, ó jẹ́ pé tí Mùdírù ṣe fún mufti wọ́n fi jọ ṣe Àdámà ni.
Wọ́n fi jọ Sheikh Adam.
Nígbà tí pírẹsidẹ́ǹtì bá ní káàfà wá sí wá sí tọ́rọ́ ọmọ kéwú lọ.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ọba Ìlọrin bá ní kí Mùdírù wá gba mufti tó ní kọ́ ọmọ kéwú lọ.
Ní tí mo fẹ́ fi ọ̀rọ̀ ẹ jọ.
Níṣẹ́jú méjì.
Àfáà wa marhum, ọlọ́mọ sábà kan wa, àfáà wa Suglul.
Àbí ìṣẹ́jú kan, èyí ká sáré lọ bẹ̀ níṣẹ́jú kan.
Àfáà wa Suglul. Níjọ́ tí àwọn àròyé kan ṣẹlẹ̀ láàrin ọmọ kéwú àti Sheikh Adam pẹ̀lú àfáà wa Suglul, Sheikh Suglul. Nítorí àròyé tó ṣẹlẹ̀ yẹn, bàbá ọ̀fà yélẹ̀ káwọn alábòsí kan ráyè
máa fún wọn ní information lérí bí wọ́n ṣe ṣe pẹ̀lú ọmọ kéwú wọn.
Bẹ́ẹ̀ni.
So bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ń sọ ni pé ẹ tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá Mùdírù náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa fààyè lẹ̀ kẹ́nìkan kọ́kọ́ wọn ní tí wọ́n ó ṣe pẹ̀lú ọmọ kéwú wọn.
Tànà Muhammad.
Náà
ọ̀rọ̀ yìí ti kọjá bí àwọn ṣe rò ó, torí pé àwọn kan bẹ tí wọ́n ń bá wa gbọ́ tí wọ́n ṣàfà tí wọ́n wà lórí net. Then àwọn kan tójú ń tì wá tí wọ́n ń bàjẹ́ pé tọ́rọ̀ yìí bá padà wá padà tán, ṣé àwọn ọ̀rọ̀ tí ń bẹ lórí net ṣé yóò
tán? La fi bẹ Mùdírù pé wọ́n fààyè lẹ̀, fàtúnṣe, wọ́n sì gbégbèsè tí Sheikh Adam gbé,
la fi bẹ Mùdírù pé wọ́n fàyè lẹ̀ fàtúnṣe, wọ́n sì gbégbèsè tí Sheikh Adam gbé pẹ̀lú bàbá Sùgbùlóòlù, torí níjọ́ tí bàbá Sùgbùlóòlù dé tí wọ́n wá sọ̀rọ̀ bí bàbá Sùgbùlóòlù ṣe ńláńlá tó ti di àáfàá gbogbo ayé, ó padà sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀ fún Sheikh Adam. Níjọ́ tó wá dé tí wọ́n wá bá Sheikh Adam tó wá tọrọ àforíjì ńlẹ́ náà, bàbá ní kí n tó bọ̀ sọ nǹkan kan kọ́kọ́ tà wá fún mọ́sálásí ilé méje náà, gbogbo aláwa ń bẹ̀ tá à ń bá wọn kà.
Tó bá rí bẹ́ẹ̀, ìmọ̀ràn tẹ́ fún mufti ni pé kí wọ́n sọra wọn lẹ̀ fún
wọn, gbogbo tí ń bá dùn wọn, gbogbo tí wọ́n bá gbọ́ kí wọ́n sọra wọn lẹ̀ fàtúnṣe. Then kí wọ́n wá ká wá wá àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà retí èsè mufti ogun mi lówó.
Bẹ́ẹ̀ni, mo ti gbàlàyé.
Torí mo rí pé àwọn tí ń ṣe ìsìláwì, àwọn mufti ogun mi lówó lọ́pọ̀ nù wọn.
Nítorí àsìkò sà, ẹ jẹ́ ká fẹnu ẹ̀kọ́ nítorí ọjọ́ mi ọjọ́ rẹ̀, torí àsìkò tí kò wá papá mọ́ra. Ìmọ̀ràn kíá tí bàbá wa Sheikh Abdulrasaq Melo in collaboration pẹ̀lú Arisalatu Mamadiya, mẹ́sẹ̀jì wa lórúkọ àwọn ọ̀dọ́ Markaz Asili àti Markaz Fari, gbogbo màrákìsù káàkiri ayé. Ìmọ̀ràn mẹ́sẹ̀jì wa lórí wàásì alalẹ́ ni pé kí bàbá Mùdírù dákun, wọ́n fààyè ilẹ̀ fàtúnṣe, wọ́n gbérù ìgbésẹ̀ tí Sheikh Adamu gbé pẹ̀lú bàbá wa Sùgúlòlù. Kí bàbá Mufti náà wá dákun, wọ́n sọra wọn kalẹ̀, torí bọ́lá ń ṣe tó wọn tó bàbá Sùgúlòlù náà tóbi ń jò ní, torí pé wọ́n sọra wọn kalẹ̀ fáfáà wọn làtúnṣe yẹn ó fi work. Kí gbogbo àwa tí a wá jẹ́ alábòsí àti mùnáfìkì tá à ń fọ̀tẹ̀ yìí jẹun, ká sọ́ra ò torí àtibọ̀tán o, torí pé ibi tí azulimu maridudun ìlà manzola kò ní jù báyìí lọ lórí ètò àṣẹ alalẹ́ lónìí. Ọmọ ìyá yín Abdulgani Arolan Baba Fila Albarubawi lórúkọ mi, àtẹ̀mí àti àlejò wa pàtàkì Sheikh Abdulrasaq Melo tọmọ kí ó lọ àṣùbùnà láyọ̀ lájọ ń dágbére lórí ètò yìí. Àní dágbére láyọ̀ títí ọjọ́ mi ọjọ́ rẹ̀. Nọ́mbà tẹ́lẹ̀ pèmí sí lẹ́yìn ètò 08030654170. Adha wasalaamu alaykum.